Ọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, dídán o, ìwọ lológo dídán, dídán o, ìwọ lológo jùlọ.
Ṣebí ìwọ ló pọ̀ lábí ayé, agbára rẹ̀ pọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló pọ̀ láyé ìjì, agbára rẹ̀ pọ̀ ló lè ṣohun gbogbo. Jésù, Jésù.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo rí bàbá.
Láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láíláí lọ́pẹ́ mi Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Èmi ó máa gbé ọ ga.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Yìn ọ́ lógo.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́ lógo.
Ọba àgbà arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ọba àgbà arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, Ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ni o.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ó mà ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ó mà ṣe o, olóore.
Ọ̀rọ̀ fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ọ̀rọ̀ fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ fáyọ̀fẹ́ èmi kò má yọ wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi o. Májó máyọ̀ máa bàbà fún ọ. Ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Ṣe oore tẹ́ ṣe fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fọwọ́ agbára rẹ tó fún mi jáde kúrò ní ọ̀sẹ̀ tó kọjá lọ, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ìwọ́bi ìsinmi mi lọ. Fọwọ́ agbára tó tún fi mú mi wọnú ọ̀sẹ̀ mìíràn tí ń ṣe ọ̀sẹ̀ rere, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ẹ̀rí rere, ibi tí ti mọ ní ẹ̀rí rere àti ìdí ẹ̀rí rere àyè ti bẹ̀rẹ̀ títí ayérayé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún, ọwọ́ ìyanu tó ń ṣòun ńlá, ohun àrà rere ni èyí tí wọ́n fún mi jáde kúrò nínú ọ̀sẹ̀ tó kọjá lọ, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ibi ìsinmi, èyí tí ó mú mi wọ ibi ìsinmi mi lọ, ibi tí èmi ó ti mọ ṣe rere, ibi tí àyè ti dára. Ògo ni fún orúkọ rẹ. Mo rí pé o tó tún wọnú ọ̀sẹ̀ mìíràn, ọ̀sẹ̀ rere mìíràn, sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ nínú ọ̀sẹ̀ ayọ̀ tẹ́ pé ìṣe rere mi, ẹ̀rí rere mi, ayọ̀ mi, ìgbéga mi, àní yóò ti gbé wọn fara hàn lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà títí láíláí àti láíláí. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Àní fún ọ̀sẹ̀ ẹ̀rí rere ni èyí tí ọmọ mi wọ̀ níbi tí ẹ̀rí rere ayọ̀ mi ó ti gbé bẹ̀rẹ̀. Olúwa, ọmọ ṣe o, ológo jùlọ ṣe o, ìtọ́jú pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni àyè láti inú ọ̀sẹ̀ yìí lọ, àyè títí gbogbo ayé mi. Olúwa, ẹ̀rí rere ló kọ̀ mí kó ti rẹ̀ mọ̀ jẹ́ báyìí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó gbé ọgbẹ́ ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ gan àti ìwọ sì fún sì bọ́lá fún orúkọ rẹ, nítorí pé Ọlọ́run á ṣe pé ni ọ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So a ti wà nínú ọ̀sẹ̀ yìí. So ní mercredi iná ní tí ì bá ṣe wọ́n pè mercredi ni a ti wọnú ìyẹn ọjọ́ 2 tí ó parí oṣù. So títí tá tó fi bọ́ sínú ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká múra. Mo sì rí wípé kí ni ó ti bẹ̀rẹ̀ ní òwúrọ̀ yìí, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, òun ni wípé ẹ̀rí rere gbogbo àwọn àyànfẹ́ nínú ọ̀sẹ̀ yìí náà ni yóò ṣe kí ni yóò bẹ̀rẹ̀, ètò sì ti bẹ̀rẹ̀ láti àárọ̀ lọ láti mọ̀ ní ẹ̀rí rere. So ẹ jẹ́ ká kíyèsí ara gidi gan láti má ti gba èṣù láàyè láti kó wa ní èrè àbí láti dà wá lágbo dáná. Amen. A kà nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Ruth orí 3 èyí tá a wà nínú rẹ̀, ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì wí pé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá,
Alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa, ọmọbìnrin mi,
ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ.
Nítorí tí ìwọ ṣe ìkẹyìn ju ìṣáájú lọ.
Níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọkùnrin lẹ́yìn,
Níwọ̀n bí ìwọ kò tẹ̀lé àwọn ọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà Tàbí ọlọ́rọ̀.
ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsìnyí, ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù.
Ǹjẹ́ nísinsìnyí, ọmọbìnrin mi, Má ṣe bẹ̀rù.
Gbogbo èyí tí ìwọ wí nì,
Gbogbo èyí tí ìwọ wí, Èmi yóò ṣe fún ọ.
èmi yóò ṣe fún ọ. Nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi
Nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi
ni wọ́n mọ̀ pé obìnrin rere ni ìwọ ń ṣe.
Ni wọ́n mọ̀ pé obìnrin rere ni ìwọ ń ṣe.
Amen.
Amen.
Àkọ́kọ́ tí mo fẹ́ ká dìmú kúrò pé a padà lọ bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti ń bọ̀, òun náà ni wípé gbogbo àgbájọ àbí gbogbo àwùjọ àbí gbogbo ìpéjọpọ̀ wa, gbogbo mọ̀lẹ́bí wa ni wọ́n mọ̀ wípé kí ni obìnrin rere ni ìwọ ń ṣe. Now ẹ jẹ́ ká wá gòkè lọ sókè níbi tá a ti ń bọ̀. A rí i pé ní Sátidé ètí ń ṣe ìjẹta, níbi tí a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni ìgboyà àti ìfọkànbalẹ̀ Ruth láti lè gbé ìgbésẹ̀ èyí tí ó gbé yẹn. Ruth kò bà àná rẹ̀ jẹ́, kò bà ìjẹta rẹ̀ jẹ́, ló fún láǹfààní láti lè gbé ìgbésẹ̀ tó gbé yẹn gẹ́gẹ́ bí ìyá ọkọ rẹ̀ ṣe ṣe kí ni ó ti sọ fún un. So èmi àti ẹ, ẹ má sì jẹ́ ká bà àná wa jẹ́, ẹ má jẹ́ ká bà òní wa jẹ́, ẹ má jẹ́ ká fi òní bà ọ̀la wa jẹ́ pẹ̀lú. A rí i pé tá a bá ti ṣe léyìí, yóò fún wa ní àǹfààní àtagbára àti okun láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ tó tọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tó yẹ àti àkókò tó tọ́, pẹ̀lú ìfọkànbalẹ̀, pẹ̀lú ìgboyà, láì ní ẹ̀rù kankan nínú. Amen. A rí i pé nínú rẹ̀ a sọ fún wa kí ní àwọn nǹkan tó lè fún wa ní àǹfààní láti lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ tó lè mọ fún wa ní ìgboyà àti ìtara láti lè gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. Òun náà ni pé láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run àti láti mọ gbàdúrà láti mi lásàrẹ̀, láti mọ kún fún agbára Ọlọ́run láti mi àti ní àsàrẹ̀ ní orúkọ Jésù Kristi. Agbára ti lè ṣe lé Ọlọ́run yóò sì yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan pátápátá gẹ́gẹ́ bó ṣe ń ṣe. A ti wà nínú ọ̀sẹ̀ yìí, Ètò Ọlọ́run fún àwọn àyànfẹ́ nínú ọ̀sẹ̀ ni wípé kí ni ẹ̀rí rere àwọn àyànfẹ́ ni ó bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀. Yẹn ni pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa a ti di ẹni tí yóò mọ ní ẹ̀rí rere láti àkókò yìí lọ, láti sísìn lọ. Àti ọ̀sẹ̀ àtijọ́ Sátidé mọ̀ tí ń bèrè àbí sọ àjọ ìṣúná wípé Olúwa, iye ọ̀sẹ̀ tí ń bọ̀, ó ti sọ fún wa nípa ọ̀sẹ̀ wípé ìwọ bí ìsinmi wa lọ. Ọ̀sẹ̀ tí ń tá a mọ̀ kí ni tí ó sì kí ni tí ó ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tí a mọ̀. Mo ti gbọ́dọ̀ mú wa wọnú ọ̀sẹ̀ wa lọ, ọ̀sẹ̀ ibi ìsinmi wa lọ. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí ní àfẹ̀mọ́júmọ́ yìí níbi ìgbà tí mo wà léwẹ̀ ló tún sọ fún mi wípé ọ̀sẹ̀ tí àwọn àyànfẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí títóbi àti agbára Ọlọ́run. Yẹn pé bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹjọ tá à ń wọnú oṣù kẹsàn-án lọ, àti wọnú ẹ̀rí rere wa lọ. Ìjọ yẹ pé ojoojúmọ́ la máa ní àwọn ẹ̀rí rere tuntun, àwọn ẹ̀rí rere ayọ̀, èyí tó ga, èyí tó sì ní ògo tí ò nákàwé, tí ò lẹ́gbẹ́, èyí tí kò ní òdiwọ̀n. So fún ìdí èyí, ó pè fún kí èmi àti ẹ ká mọ kíyèsí ìrìn àjò wa, ká mọ kíyèsí ìgbésẹ̀ wa, ká mọ kíyèsí àwọn tá à ń bá rìn, ká mọ kíyèsí àwọn tí wọ́n súnmọ́ wa, ká mọ kí wọ́n má ṣe fi titi wọn kó bá titi wa lọ́nà kan àbí lọ́nà mìíràn. Pàápàá jùlọ kí wọ́n má ṣe jẹ́ kí ìbínú àbí ìjà kó wáyé wa. Èyí tó túmọ̀ sí pé èmi àti ẹ a gbọ́dọ̀ sá fún gbogbo tí ń ṣe ìbínú àti ìjà. Nítorí pé kí ni ní àkókò wọ̀ ìta wà yìí, àkókò tí Sátánì àti ìjọba òkùnkùn àti ẹ̀mí òkùnkùn wọ́n mọ wọ́nà àti dí wa lọ́wọ́ láti mú ká ní àwọn ẹ̀rí rere yẹn. So àwọn nǹkan bí ìbínú, bí ìjà, àwọn nǹkan jákujàku ni ó mọ̀ gbé wa tẹ́ pé yóò mọ̀ múnú bí wa àbí yóò mọ̀ mú kí a fẹ́ jà àbí ká fẹ́ ṣe nǹkan tí kò yẹ kí a ṣe láti lè mú kí ẹ̀rí rere wa yẹn kó má bàa ti tẹ̀ lọ́wọ́. So ó kù sí ọwọ́ kálukú láti ṣe kíni o, láti kíyèsí ara rẹ̀ kí Sátánì kan bá kó ní èrè. Amen. Èyí ni ló fi jẹ́ wípé kí ni a fi rí nínú ìgbé ayé Ruth. Ẹ gbọ́ ohun tí Bóásì sọ fún Ruth. Ó ní òun sì wí pé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọkùnrin lẹ́yìn, ìbáà ṣe tálákà tàbí búburú. Kí nìdí tó sọ wípé ó ṣe alábùkún fún ju àkọ́kọ́ lọ, ju ìbẹ̀rẹ̀ lọ ní ìkẹyìn yìí? Òun ní wípé kí ni láti ìgbà tí ọkọ rẹ̀ ti kú nígbà tí wọ́n wà nílẹ̀ Móábù, láti ibẹ̀ títí tí wọ́n tún fi padà wá sí ilẹ̀ Bethlehem ti Judea pẹ̀lú tó tẹ̀lé ìyá ọkọ rẹ̀ wá, tó pinnu láti fi gbogbo àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Ó tún wá dé ìlú ìyá ọkọ rẹ̀ tí í ṣe Bethlehem ti Judea. Ó tún ṣe kí ni, ó tún wá wá sínú oko Bóásì láti wá kí ni jíjẹ mímu fún òun àti ìyá ọkọ rẹ̀, láti lè ní nǹkan tó ṣe mú yangàn táwọn ló fi lè mọ yanjú ara wọn, èyí tí wọ́n mọ jẹ àti tí wọ́n mọ tà, tí wọ́n ló fi lè lówó láti fi mọ ara àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n bá nídìí. Pẹ̀lú gbogbo àkókò, pẹ̀lú gbogbo bí ṣe ń ṣe gbogbo nǹkan wọ̀nyí tí ń jáde, tí ó sì wí pé ẹnìkan kan sọ káàkiri, kò sọ wípé sọ wọ́n wà mọ́ bàbá òun ni. So kò lọ ṣèṣekúṣe kankan, ó para rẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ìpinnu tó ti mú. Ó dúró lórí ẹsẹ̀ rẹ̀, kò yà sọ́tún, kò yà sósì. Ṣé a wá sọ wípé kò bá àwọn ọkùnrin ti pàdé ni? Ó bá àwọn ọkùnrin pàdé rẹ̀ lóríṣiríṣi. Ṣé a sọ wípé àwọn ọkùnrin ò dá sí tiẹ̀ ni? No, kì í ṣe pé àwọn ọkùnrin ò dá sí tiẹ̀, ṣùgbọ́n kò sí kíni, kò fààyè gbà wọ́n láti bà ara rẹ̀ jẹ́. Kò fààyè gbẹ́nikẹ́ni láti fi epo pupa wọn yí aṣọ funfun rẹ̀. So ìtọ́nà ń pè mí sí èmi àti ẹ̀yin ṣàkíyèsí nìyí wípé èmi àti ẹ káwọn náà ká lè bá àmọ́ gba èrè ọ̀tun lójoojúmọ́. Ẹ wọ àtìgbà tí Rúùtù ti padà dé ilẹ̀ Bethlehem ti Júdà, ẹ rí wípé kí ni ohun gbogbo tí à ń sọ tá à fi ń pàdé rẹ̀ náà ni wípé alábùkún ni fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run Ísírẹ́lì wa, Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Nítorí pé kí ni ó ń kíyèsí ọ̀nà rẹ̀, ó ń rìn bó jẹ́ kó rìn, kò jẹ́ kí ẹnikẹ́ni kó fi titi ẹ̀ kó bá titi ẹ̀. Ó ń yẹra fún gbogbo nǹkan tó jẹ mọ́ bíi èérí, ẹ̀gbin, wàhálà, ìdààmú, ohun gbogbo tó lè mú kó bínú, àbí ohun gbogbo tí ń ṣe ìbínú, gbogbo tí ń ṣe ìjà, gbogbo tí ń ṣe wàhálà, gbogbo tí ń ṣe nǹkan tí ò dáa, gbogbo ẹ̀ ló ṣe kí ni o, ló ń yàgò fún. So èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ni tó ń yàgò fún àwọn nǹkan tí ò dáa, nítorí pé kí ni ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ èmi àti rẹ láti ṣe kí ni, láti gbé wa ṣubú, láti má lè wọnú ògo wa, láti má lè gba ògo wa, láti má lè wọnú ẹ̀rí rere wa, láti má lè jẹ́ni tí yóò mọ ní ẹ̀rí rere ayọ̀ gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run fún ayé wa.
So ó kù sọ́wọ́ èmi àti ẹ. So a gbọ́dọ̀ kíyèsí ara wa láti mọ gbé ìgbé ayé tó fi ògo fún Ọlọ́run. So Bóásì sọ fún Rúùtù wípé kí ni, alábùkún ni fún ọ ní fún ọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, ní ti èyí tí ìwọ ṣe oore ìkẹyìn tó ju ti ìṣáájú lọ. Nípa dídúró nígbà tí ó tún bá gbé ìgbésẹ̀ ní tí ìyá ọkọ rẹ̀ ní kò ṣe ló ṣe. Bóásì ò tí ì mọ̀ wípé kí ni ìyá ọkọ rẹ̀ lọ rán, ṣùgbọ́n kàn ní pé ìgbésẹ̀ tó gbé yìí, ìgbésẹ̀ tó ga. Kí ló dé tí Bóásì sọ wípé alábùkún ni fún un? Kí ló dé tí Bóásì sọ wípé ó ṣe rere ju ti ìgbà àkọ́kọ́ lọ? Òun ni wípé kí ni, kọ̀ wá kọ́ lọ bẹ́rù Bóásì, ṣùgbọ́n ọmọ yìí pé Bóásì ìbátan òun ni. Ẹ jẹ́ wípé Naomi ti sọ fún wípé ìbátan ni òun jẹ́ fún un, ṣùgbọ́n Ruth náà, òun náà sì ṣe bẹ́ẹ̀ ni wípé ìbátan ìyá ọkọ rẹ̀ ni, ìbátan ọkọ ìyá ọkọ rẹ̀ ni ó ń ṣe. Ó sì ṣe gbogbo nǹkan bó ti yẹ kó ṣe, bẹ́ẹ̀ ni pé kò mọ ìkankan náà. Èyí tó tún wá dàbí rẹ̀, ó wá tún wá wá nígbà tó tún wá gbé ìgbésẹ̀ sí àkọrẹ̀ ní kó gbé, kò bẹ gírígírí, ó ṣe gbogbo ẹbí àkọrẹ̀ sọ. Nígbà tó tún béèrè, ó tún lè náfààní àti sọ fún mi pé náà, nítorí pé ìwọ ló súnmọ́ ìyá ọkọ mi jù, èdí tí mo fi tọ̀ ọ́ wá. Tó bá yà pẹ́ lómi ni ẹ̀rí pé yọkàn lọ gàù gàù gàù, ntí kò yẹ kó ṣe ní ọ̀sìn kínní yóò lọ ṣe, yóò sì bà ara rẹ̀ jẹ́, yóò wá di ẹni èrí, ẹni ẹ̀gbin. So èmi àti ẹ, Ọlọ́run kọ sí wa ní òní wípé a ti wà nínú àwọn àkókò tí a mọ̀ ní ẹ̀rí rere láti inú ọ̀sẹ̀ yìí lọ. Yẹn ni pé àti èmi àti ẹ̀yin, kò sí ohun kan tí ó máa ṣẹlẹ̀ nínú ayé wa ju pé ẹ̀rí rere, nítorí wípé kí ni, ire ní ó máa wọlé fún wa nígbà gbogbo, ní ọ̀tún ní òsì. Ìyẹn nìkan kọ́, àwọn tó jẹ́ àwọn olóore, aláàánú, olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní kálukú wọ́n máa bá pàdé láti sísìn lọ, nítorí pé òun Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa darí wọn wá síbi tí a bá wà. Ìyẹn nìkan kọ́, ìtọ́ bá yẹ kí àwa ká lọ bá, òun ó máa darí wa lọ síbi tí wọ́n bá wà. Nítorí tó wá jẹ́ bàbá rẹ̀ ní wípé kí ni, òun bẹ́ẹ̀ ti ń pè àánú rẹ̀ lòun ó tún máa fi gbé wa ró, yóò tún máa fi gbé wa ga pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀. Sọ fún ìdí èyí, ohun tí a nídìí ni wípé kí ni, ká gbọ́ ìkìlọ̀ dáadáa. Ká ṣe kí ni, ká gbọ́ ìkìlọ̀ dáadáa, nítorí pé irú àkókò báyìí ni Sátánì àti ìjọba òkùnkùn wọ́n máa ń sọ̀rọ̀ gidi gan. Sọ̀rọ̀ pé tipẹ́tipẹ́ wọ́n ti ń sọ̀rọ̀ wípé àwọn ò fẹ́ kó ológo lò, àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́. Lóòótọ́ ni ìgbà yẹn ò sì ń lè òun wá ojú rere Ọlọ́run, ṣùgbọ́n tó bá ti dákòókò tó yẹ pé ọwọ́ rẹ̀ ó tẹ̀ báyìí, ìgbà yẹn ni wọ́n máa ń fi agbára wọn kún agbára wọn ní ìlọ́po àmọye láti rí wípé kí ni, àwọn rí wípé ògo yẹn kò padà tì ọ́ lọ́wọ́. So ìwọ náà, nígbà tí àṣírí rẹ ti tú yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tọ́lọ̀ ti tú àṣírí rẹ̀ sí ìwọ náà lọ́wọ́, ohun tó kù wọn náà kù ní wípé kí ni, kò múra dáadáa láti rí wípé ibi yòówù kò wù tí ọba gbà wá, ó ṣetán láti ṣe kí ni o, láti kọlù. Ìdí abájọ tó sọ wípé kí ni, ẹ múra, ẹ jẹ́ alágbára nínú Kristi. Mo sì tún tẹnumọ́ wípé kí ni, ẹ jẹ́ alágbára, ẹ gbé gbogbo àhámọ́ra yín wọ̀. So àkókò láti gbé gbogbo àhámọ́ra rẹ lọ wọ̀ ni. Ìyẹn pé ìwọ tó ṣetán láti wọnú ẹ̀rí rere lọ, tó jẹ́ pé láti sísìn lọ, ọbẹ̀ ọ̀fẹ́ máa ní àwọn èrè gẹ́gẹ́ bí ètò àti ìpinnu Ọlọ́run fún ayé rẹ. Ṣé kí ni, gbé gbogbo àhámọ́ra rẹ wọ̀, jẹ́ alágbára nínú Ọlọ́run. Ó ń ṣe mí bí wípé kí ni, àdúrà agbára tá à ń gbà yẹn, a gbọ́dọ̀ tó fi kún ju títí àtẹ̀yìnwá lọ, nítorí pé àkókò yìí ìjọ a nídìí láti dojúkọ Sátánì àtijọba òkùnkùn rẹ̀ ju ti tàtẹ̀yìnwá lọ, nítorí pé wọn ò ṣetán láti jẹ́ pé kí ni, ká gba ire yẹn. Wọn ò ṣetán láti jẹ́ pé kí ni, ká ní èrè, ṣùgbọ́n kálukú wa ní àní ṣe kí ni o, láàní gbà fún wọn. Á jẹ́ kó di mímọ̀ fún wọn pé Ọlọ́run ṣe kí ni o, ó ju gbogbo wọn lọ. Lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan níbi kankan mọ́. Lẹ́yìn Ọlọ́run kò sì sí Ọlọ́run kankan níbi kankan mọ́. So Ọlọ́run kì í sì sọ̀rọ̀ kọ́ mọ́ mu ṣe, ṣùgbọ́n ó kù sọ́wọ́ èmi àti ẹ. Ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nípa ti Ruth. Ó wá ní jù ṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọkùnrin lẹ́yìn lọ, ìbá sí tálákà tàbí ọlọ́rọ̀. Ó ní àwọn ìlàkọjá tó ń là kọjá, bí ìlàkọjá yẹn ṣe lágbára tó. Mo ní àwọn ìlàkọjá tí mo ń là kọjá, bí ìlàkọjá yẹn ṣe lágbára tó, èyí tí tó lẹ́ẹ̀kí sọ wípé kí ni, mo lọlé aláwo, mo lọlé oníṣègùn, mo lọlé onífá, àbí kí lọ́mọ ṣe kéde, kí lọ́mọ tara mi lọ́pọ̀ fáwọn kan nítorí tí wọ́n fún mi.
So Ọlọ́run wá ṣetán láti wá dá mi láre, Ọlọ́run ṣetán láti dá wọn náà láre lórí gbogbo ìfaradà rẹ, lórí gbogbo sùúrù rẹ, lórí gbogbo ìpamọ́ra rẹ, lórí gbogbo kíké pẹ̀lú ọ̀sán àti lóru wípé àníṣe ọ̀fẹ́ kú lójú ọ̀nà rẹ̀, ọ̀fẹ́ yà sọ́tún, o sì fẹ́ yà sósì, o sì yà sọ́tún, yà sósì, ó wá dúpẹ́ pẹ̀lú Ọlọ́run yẹn. Àkókò ìtọ́nà sọ wípé òun ṣetán láti san èrè ìfaradà àti sùúrù rẹ fún ọ. So kíyèsára kí Sátánì kó má bàa ṣe kíni, kó má bàa dà ọ́ lágbo náà, kó má yí àgbo rẹ dànù. Ó ti bẹ̀rẹ̀ látànà. Èyí mọ̀ wípé èsì àdúrà tí mo gbà, tí mo ń béèrè lọ́wọ́ Ọlọ́run wípé kí ni ohun tó fẹ́ jẹ́ ìpele títí ọ̀sẹ̀ yìí. Èyí mọ̀ pé ohun tọ́lọ́run fẹ́ ṣe kíni, tọ́lọ́run fi ń sọ fún mi nìyẹn nípa ohun tó ti ṣẹlẹ̀. Nítorí pé kíni, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo ń lọ tí mo sì jókòó, táwọn kan sì kíni, tí wọ́n sì gbé wàhálà dé láti mọ múnú bí mi. Ṣùgbọ́n mo kíyèsí wípé no, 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 no. Àà, eléyìí Sátánì ń ṣe kíni o, ó ń bẹ ní tirẹ̀. Àti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí kó máa dúrà. Látàárọ̀ ló ti bẹ̀rẹ̀ títí kíni, mo rò pé bó ṣe rí pé mo ń já àṣírí ẹ̀ ń tú, àṣírí ẹ̀ ń tú lọ́sà tó ń tẹnumọ́ títí tó fi di ìrọ̀lẹ́ àná, títí ilẹ̀ lánàá fi ṣú. Ṣùgbọ́n ògo ni fún Olúwa lókè ọ̀run torí pé kíni, Ọlọ́run kò fi mí sílẹ̀ ní èmi nìkan. Ó padà jẹ́ kí ó di mímọ̀ fún Sátánì wípé ó ti mófo. Amen. Ló jẹ́ kí èmi náà kí n pè ọ́ náà ṣàkíyèsí wípé kíni, jẹ́ kí Sátánì kó mófo lórí ayé rẹ̀. Kíyèsí ara lọ́wọ́lọ́wọ́ tí Ọlọ́run ti mú ọwọ́ ibi tí ó ti mọ ní ẹ̀rí rere lọ, tí ayé ló ti dára yìí. Sátánì ó mọ wá láti mú kí ìbínú, ìrunú, ìkanra, ìjà kó mọ yọjú. Tí wọn náà tó bá múra, tó bá kíyèsí ara, tó bá lọ ṣèṣì ìjà àbí tó bá lọ ṣèṣì ìbínú, Sátánì ó jàre rẹ o. Nítorí pé ohun tí Sátánì nídìí láti fi gbé ọ ṣubú ni pé kó rí ẹ̀sùn kà sí Ọlọ́run. Kò sì lè rí ẹ̀sùn kà sí Ọlọ́run láti jẹ́ pé ìwọ bá ṣe nǹkan tí ò dáa. Ẹ jẹ́ ká wò ó, Ruth, a ò rí ẹ̀sùn kà sí lọ́rùn. Ó jẹ́ ká lè sọ fún un pé alábùkún ni fún un láti ọ̀dọ̀ Olúwa wá, nítorí pé ó ṣe ohun rere tó kàn yín, nítorí pé kí ni, kò yà sọ́tún, kò sì yà sósì láti tọ̀ àwọn tí wọ́n jẹ́ ọlọ́rọ̀ àbí tálíkà lọ láti sọ wípé no, òun ò lè faradà mọ́. O ti ń faradà bọ̀ ọjọ́ ti pẹ́. Mo ti ń faradà bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹnì kọ̀ọ̀kan wa ti ń faradà bọ̀ ọjọ́ ti pẹ́ láti máa wá ojú rere Ọlọ́run, láti wà níwájú Ọlọ́run ní gbogbo àní òrèdóòrè, ní àfẹ̀mọ́júmọ́, ní òrèdóòrè, ní gbogbo ìgbà. Gbọ́ mi, mọ́ wá jẹ́ kí àkókò tí Ọlọ́run ṣetán láti mú ọ wọnú ẹ̀rí rẹ lọ, kẹ́nikẹ́ni kó fi títẹ̀ kó bá títẹ̀. O ò lè mẹ́ni tí ń ṣe, ẹni yòówù kóhùn ló lè jẹ́ tí Sátánì lè lò. Ọ̀nà yòówù kóhùn ní Sátánì lè gbà. Ó sì lè máa lo ènìyàn gan jẹ́ pé sọ ara àwọn ìwọ gangan, ara rẹ gangan ni yóò padà lò, jẹ́ pé ó ṣe àwọn kankan, ò ní má bàa tó ṣe tí kìíní yẹn yóò wá jẹ́ kan tí ó dùn ọ́. Wo ohun gbogbo tó bá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kíyèsára, má jẹ́ kí Sátánì kó fàyè gbà, ẹ má fàyè gbà Sátánì láti bà ọ́ láyọ̀ jẹ́. Sórí a ti wà nínú ọ̀sẹ̀ ìyìn, ìjẹ́ pé ìyìn ọjọ́ 2 yóò bẹ̀rẹ̀ àti ìyìn ọjọ́ 3. Gbogbo àkókò wọ̀nyí, ọjọ́ àkókò tí Sátánì máa ń gbógun lọ́pọ̀lọpọ̀. Àwa tá a bá rántí, á rí i pé àwọn oṣù bíi 3 bíi 4 sí ìsìn, gbogbo àtàtì wà ní àwọn ọ̀sẹ̀ ẹ̀yìn báyìí, kò sí ní kí Sátánì wọ́n mọ̀ ṣe àwọn kankan láti mọ̀ fi dí wa lọ́wọ́. Àwa la kì í gbà fún. Ìwọ náà má sì gbà fún. Múra ṣegírí láti já ra rẹ gbà lọ́wọ́ Sátánì. Múra ṣegírí láti wọnú ẹ̀rí rẹ lọ. Ìtẹ́nikẹ́ni kò ní lè ní ipá àti agbára láti dí ọ lọ́wọ́ láti gba ẹ̀rí rẹ. Nítorí pé kì í ṣe ẹ̀rí rẹ tó gbà tí ó tàn. Tó bá ti gbà báyìí, yóò mọ̀ wá tẹ̀lé-tẹ̀lé ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sọ wípé ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi. Kò sọ pé ní ijọ́ kan, kò sọ pé ní wákàtí kan, kò sọ pé lẹ́ẹ̀mejì, kò sọ pé lọ́sẹ̀ kan, lóṣù kan, lọ́dún kan. No, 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 no. Ó ní lọ́jọ́ ayé mi gbogbo. So ẹ̀rí rere yẹn kì í ṣe ẹ̀rí rere jẹ́ pé sọ ọ̀sẹ̀ nìkan ní ọmọ, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé rẹ ni ẹ̀rí rere yẹn yóò mọ̀ pọ̀ sí. So má ṣe fi àyè gba Sátánì láti fi ìbínú ìṣẹ́jú kan àbí wákàtí kan àbí sẹ́kọ̀ndì kan já ọ bọ́ níwájú Ọlọ́run. Nítorí pé ìbínú ìṣẹ́jú kan péré ó ti tó Sátánì. Kọ́mọ̀ tó ìṣẹ́jú kan gan, ó ti tó Sátánì láti fi já ọ bọ́. Pé kọ́mọ̀ rí, kọ́mọ̀ wọnú ẹ̀rí rere yẹn lọ. So yẹra fún gbogbo tí ń ṣèbínú lọ́wọ́lọ́wọ́ báyìí. Yẹra fún gbogbo nǹkan tó jẹ mọ́ àwọn èrò búburú, àwọn èrò tí ò dáa lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé Sátánì ló wà nídìí rẹ̀, ìpè kọ́ mọ́ bá ṣe wọnú ògo rẹ lọ. Ẹ dákun, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, ẹ mú ọ̀rọ̀ yìí ní ọ̀kúnkúndùn, nítorí pé kí ni, èrò tí Ọlọ́run ní fún ẹnìkọ̀ọ̀kan wa kì í ṣe kékeré. Ẹ̀rí rere tọ́lọ́run fẹ́ mú ẹnìkọ̀ọ̀kan wa wọ̀ kì í ṣe kékeré. Àwọn ògo tí kò sí ẹnikẹ́ni tó ti rí lórí nínú rẹ ẹnìkọ̀ọ̀kan wa, Lọ́lọ́run fẹ́ mú wa wọ̀ lọ, ló fi sọ wípé a ti wọnú ẹ̀rí rere wa lọ. Ó rí wípé gbogbo àwọn tí wọ́n kẹ́gàn rẹ tẹ́lẹ̀, tí wọ́n mọ̀ yọ̀ tẹ́lẹ̀, wọ́n ó rí ọ, wọ́n mọ̀ forí balẹ̀ fún ọ. Gbogbo bí tó ti là kọjá tó yẹ pé wọ́n ti ń yẹ̀yẹ́ rẹ, àbí gbogbo bí tó ti, gbogbo àwọn kan tó ti já àwọn kan tẹ́ pé ó ti wò wípé kò sí àǹfààní kankan tí wọ́n fẹ́ tó fẹ́ mọ̀ ṣe nípa wípé mọ̀ ṣe wàhálà lórí rẹ̀, ó rí wípé kí ni ìrọ̀rùn ní ọ̀bàdé wọ́n ló ti sọ ìrètí náà. Ṣùgbọ́n àkókò ó rí wípé kí ni kò sí ohun kan tó wà tó ṣòro fọ́lọ́ láti ṣe. So mọ̀ sí gba ẹnikẹ́ni láàyè láti já ọ bọ́, kí ọ̀rọ̀ rẹ kó lè bá dàbí Rúùtù èyí tí wọ́n ń kí wípé kí ni kí Olúwa kó bùkún fún ọ, nítorí pé o ṣe rere ìkẹyìí tó dára ju ti ìṣáájú lọ. Ó jẹ́ ẹni rere. Amen. So dúró lórí ẹsẹ̀ rẹ, tẹ̀síwájú láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, tẹ̀síwájú láti máa wá ojú rere Ọlọ́run. Èmi àti ẹ nínú ọ̀sẹ̀ yìí àti wọnú ògo wa lọ. Èmi àti ẹ nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀rí rere wa ó ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, kò sí ẹnikẹ́ni tó lè yí padà. So Ọlọ́run kì í sọ̀rọ̀ nǹkan bọ́ mọ́ ọ̀rọ̀ rẹ̀ lójú kan sọ wípé òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Ṣùgbọ́n ohun tí èmi àti ẹni dẹ̀ mò ń tẹnu mọ́, ẹ rí i pé mò ń tẹnu mọ́, ṣọ́ra, kíyèsára rẹ, mọ́ sì fàyè gba ìbínú, ìjà àti gbogbo tí ń ṣe wàhálà. So àpẹẹrẹ rẹ̀ ni ohun tẹ́ ti rí láàárọ̀ yìí nípa wípé èèyàn wa fẹ́ yàtọ̀ díẹ̀ ní òwúrọ̀ yìí. So yóò pè mí, yóò dùn mọ́ mi nú kiri wípé ìwọ gẹ́gẹ́ fúnra rẹ o tó mọ̀ ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àdúrà. Má jẹ́ kó ọmọ ní àkókò àdúrà yìí pé tàbá ti gbàdúrà tuntun. No, no, no. Lọ́wọ́lọ́wọ́ yìí, sórí àdúrà tó yẹ kó ọmọ gbà jù, àdúrà tó yẹ kí ọmọ gbà jù, òun ni pé iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run láti lè mọ ṣẹ́gun ìjọba òkùnkùn àti Sátánì ní gbogbo ọ̀nà tí wọ́n gbà yọjú, láti mọ́ lè bọ́ sínú pápẹ́ wọn ní gbogbo ọ̀nà. Àdúrà tó yẹ ká mọ gbà jù lọ́wọ́lọ́wọ́ ní ẹnì kọ̀ọ̀kan wa, ibikíbi yòówù kó tàbá wa, nítorí pé kí ni Sátánì ó ṣetán, ẹ̀sùn kékeré ní wà kọ̀ wá pípọ̀, ẹ̀sùn bíntín tí ò tó nǹkan rárá ní wá, nítorí pé tó bá ti rí báyìí, agbára ti wà fún láti jẹ́ ẹnì kọ̀ọ̀kan bọ́. So mo sì gbàládùra pé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, nítorí pé Jésù sọ pé ó ti parí lórí igi àgbélébùú, nítorí pé Jésù sọ wípé kí ni òun ti wá sáyé láti pa Jésù run, nítorí pé Jésù wá sáyé, ó ṣẹ́gun Sátánì ní gbogbo ọ̀nà ló sì rọ́nà wá sínú ayé. Nígbà tá a tún bí tí Sátánì tún lọ gbé fẹ́ lọ pa pẹ̀lú nípa sísọ́ra rẹ̀ di àgbàrá nínú òjò, ó tún borí rẹ̀. Nínú nígbà tó tún lọ ságijù, ó tún borí rẹ̀, àti ní gbogbo ọ̀nà lọ́gbà bọ̀rẹ̀ títí tó fi dórí igi àgbélébùú, títí tó fi wọnú sàárè, tó fi lọ sókè, tá a fi gbéga gidigidi. Ní orúkọ Jésù, èmi àti ẹ á mọ̀ borí Sátánì ní gbogbo ọ̀nà wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àròjọ mùsùlùkùn, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dá gbogbo ògo padà tó sọ́dọ̀ rẹ fún ọ̀sẹ̀ ẹ̀rí rere mi tí ìwọ mú mi wọ̀ lọ, fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó mi wọ̀ jẹ́ pé ẹ̀rí rere mi yóò mọ tayọ, yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ni. Gbogbo ẹ̀ sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run nínú ayé. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé, Ọlọ́run ọ̀gá ògo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ọ̀sẹ̀ ẹ̀rí rere mi èyí tí ìwọ mú mi wọ̀ lọ. Ìjọ pé láti rí ọ̀sẹ̀ iṣẹ́ àní ẹ̀rí rere mi ti bẹ̀rẹ̀ báyìí, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí tẹ́ pé nípa agbára àti àṣẹ rẹ, àní ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà àti gbogbo àní oore bẹ̀rẹ̀ sí wọ́n tó mi wá. Èyí tí ọmọ fún mi jáde láti mọ ní ẹ̀rí rere, mo sọ wípé o ṣe. Ológojù, mo sọ wípé o ṣe. Àtòbíjù, mo sọ wípé o ṣe. Èyí rẹ fẹ́, mo gbé orúkọ rẹ ga, mo fọ́ pàtó gbogbo orúkọ rẹ. Ọwọ́ agbára rẹ ni lọ́mọ fi wọ mu ló fi mú wọnú ọ̀sẹ̀ yìí, èyí tí ẹ̀rí rere ayọ̀ mi èyí tí ó bẹ̀rẹ̀ jẹ́ pé títí láéláé àní ẹ̀rí rẹ yóò sì mọ pọ̀ sí ojoojúmọ́ ni, kò ní dínkù lálẹ́. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Ọlọ́run bàbá, mo sọ wípé o ṣé. Ọlọ́run, mo sọ wípé o ṣé. Ẹ̀mí mímọ́, mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ọ̀sẹ̀ ayọ̀ tí wọ́n mú mi wọ̀ yìí. Ìjọ pé àní nínú rẹ̀ kò sí ohun kan tí ó máa ṣẹlẹ̀ ní ayé mi ju pé ẹ̀rí rere ayọ̀ èyí tí ó máa fún mi láǹfààní láti lè yin orúkọ lógo. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ọwọ́ agbára tó fún mi wọnú ọ̀sẹ̀ rere, èyí tó jẹ́ pé ẹ̀rí rere ayọ̀ mi yóò máa pọ̀ sí lójoojúmọ́ níwájú rẹ̀, èyí tí ayé fi máa gbà mí, tí mi fi máa nídìí láti mọ orúkọ ológo nígbà lójú gbogbo. Mo sọ wípé o ṣe. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, mo dá gbogbo ògo òyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀. Èyí fọwọ́ agbára ọwọ́ ìyanu rẹ̀, èyí tí òfin wọ náà ọ̀sẹ̀ rere yìí, ọ̀sẹ̀ tí ẹ̀rí rere mi ó bẹ̀rẹ̀ pátápátá, èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà oore ló kò mí kò tí ọmọ wọlé tọ̀ mí wá, àní oore ló kù kú tọ́wọ́ mi mọ̀ gbà, àní ìrẹ́rẹ́ gbogbo yóò tún wá ṣe mi ṣe, èyí tí ọmọ fún mi ní àǹfààní láti mọ ní ẹ̀rí rẹ̀ ńlá, láti mọ yin orúkọ, láti mọ gbé orúkọ rẹ̀ ga, àní títí ayé àdékùn ẹ̀kún. Bàbá ọmọ ṣe o, alágbára o ṣe, ológo jùlọ o ṣe, olórí ọ̀fẹ́ o ṣe, ìjìnlẹ̀ fẹ́ o ṣe, mímọ́ mímọ́ jùlọ, mo gbé orúkọ rẹ̀ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ yìí tó pé ìwọ nìkan ṣoṣo lẹni tó ṣe èyí, kò sí ẹnìkan tó lè ṣe. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, àní fún gbogbo àgbà, fún gbogbo ọ̀nà èyí tí wọ́n bá fi mú mi wọnú ẹ̀ ọ̀sẹ̀ rere mi lọ, ibi tí ọ̀sẹ̀ rere mi ti bẹ̀rẹ̀, ìyókù sì bẹ̀rẹ̀ báyìí, àní ire àyòkó lókun jẹ́ bọ̀ wọlé tọ̀ mí wá, àní èrè lókun tí mo jẹ́ báyìí ní gbogbo ọ̀nà pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ògo ní fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ọ̀rọ̀ rẹ àti ẹ̀kọ́ rẹ ibi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè jẹ́ kí àṣírí Sátánì kó má ṣe bò lórí ayé mi, kébì má bàa ṣe ṣubú lójú ọ̀nà àti wọnú ẹ̀rí rẹ̀ mi lọ. Bàbá, mo mọ̀ lóore o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye àti ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àì láti mú kí àṣírí Sátánì àti àwùjọ òkùnkùn kọ̀ọ̀kan kó má ṣe bò àìní fún mi, láti lè mọ àṣírí ọkọ̀ àṣírí Sátánì, èyí tí èmi ò fi ní ṣubú àìkú lójú ọ̀nà ìrírí mi ni, èyí tí èmi ò fi ní bọ́ sọnù àì láti mọ́ lè rí ẹ̀rí mi gbà, èyí tí èmi àti Sátánì àjọba òkùnkùn ò fi ní ní pàtàkì lórí ayé mi, àì láti lè mú mi kúrò níwájú rẹ, àì láti lè gba ẹ̀rí mi dànù, àì láti lè mú ẹ̀rí mi jìnnà sí mi. Olúwa ọmọ ṣé o, alágbára o ṣé o, ológo jùlọ o ṣé, mímọ́ mímọ́ jùlọ, mo gbé orúkọ rẹ ga, àní fún òun rẹ àti ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n ti fi kọ́ mi ní òwúrọ̀ rẹ, àì láti jẹ́ alágbára nínú rẹ, àì láti borí gbogbo tí ń ṣàrékérekè Sátánì àti ìjọba òkùnkùn, àì láti lè gba ẹ̀rí mi ní gbogbo ọ̀nà, àì láti lè wọnú ẹ̀rí mi lọ ní gbogbo ọ̀nà, èyí jẹ́ pé títí ayé àìnípẹ̀kun ẹ̀rí mi ọmọ pọ̀ ojú ayé pé ojú tí Sátánì nípa agbára àti àṣẹ rẹ, Olúwa ní ayé mi. Ògo ní fún orúkọ rẹ Bàbá Ọlọ́run, ògo ní fún orúkọ rẹ. Ìjẹ́ pé ìwọ ò farapamọ́, òwò mi níran láti jẹ́ pé kí Sátánì àdìkú lè borí mi. Mo rí pé fún àṣírí Sátánì tí wọ́n tú sí mi lọ́wọ́ nípa agbára àti àṣẹ rẹ, àì láti lè gba ìrírí mi àti mọ́ lè bọ́ sínú pápẹ́ rẹ. Ògo ní fún orúkọ rẹ, ìyìn ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ tó lẹ́bi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bàbá, yá sọ mí di mímọ́. Olúwa, dáríjì mi, sọ mí di mímọ́, dáríjì mi, sọ mí di mímọ́ ní gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni ayérayé. Bàbá, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí í ṣàkọsílẹ̀ gbogbo yòókù tá a lè kọ nípa mi rẹ́ níbi àti ní búburú àti ní àìdára. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sọ mí di mímọ́ pátápátá ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà, àníwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹnibikíbi yòówù kí n lè dé lágbàáyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè ní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì, gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní gbogbo orí àdára ni, ó yá fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayérayé, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa wọ́n rẹ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo ẹ̀ rẹ́. Gbogbo ohunkóhun yòókù tá a kọ nípa mi níbi ní gbogbo orí àdára, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀mí àwọn wòlíì wọ Ọlọ́run ayérayé o, àìnínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, nítorí pé ìṣe òfin àánú rẹ̀ wà òdo títí láéláé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹni yòókù kò lè jẹ́, àìníbi gbogbo yòókù kò lè jẹ́ ní àgbáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ayérayé o, àní ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo béèrè fún, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo ibi tá a dé yìí, mọ́ ṣàwàdà. Ọ pé mo sọ fún ọ wípé Sátánì gbogbo ọ̀nà ní ó máa gbà dìde ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ìbínú tí ń bí tẹ́lẹ̀ kékeré ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí ìbínú rẹ̀ lágbára gidi gan. Ogun tó gbé dìde lọ́wọ́ ó lágbára gidi gan. Ètò pé o ti mọ̀ wípé o ti wọnú àkókò tó yẹ pé ọmọ ní ẹ̀rí rere. So fún ìdí èyí, fi ìtara gbàdúrà yìí. Má wojú ẹnìkan, má dúró de ẹnìkan, fi ìtara gbàdúrà yìí. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ẹnikẹ́ni àjọbọ òkùnkùn kan àbí Sátánì kò fi ní ní pàtàgbára láti lè mú mi bọ́, láti lè mú kí gbogbo ẹ̀rí rẹ̀ mi kó bọ́ sọnù lọ́wọ́ mi, láti lè mú mi bọ́ sọnù lójú ọ̀nà, láti mú kí ilẹ̀kùn ẹ̀rí rẹ̀ mi kó tì mọ́ mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mo kọ̀, ya kún fún ẹ̀mí àti agbára rẹ. Ó èyí tí èmi fi lè mọ borí Sátánì àti àrékérekè rẹ̀, èyí tí Sátánì àjọbọ̀ kan ẹni kankan nínú wọn ò fi ní pàtàkì lórí ayé mi, àní láti gba ire ayé mi sọnà, àní láti dí mi láti wọnú ẹ̀rí rere mi lọ, àní láti mọ́ lè mú mi jábọ́, àní kò lẹ́nu ọ̀nà ẹ̀rí rere mi tí wọ́n fi mọ fẹ́ wọ̀ yìí o. Bàbá, ọ̀yá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Mo fẹ́ mo kọ̀, ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Àní Sátánì ò gbọdọ̀ rí mi bọ̀. Àní èmi wọ́n ti mú mi dẹ́nu ọ̀nà, àní mo ti mú mi wọnú ibi ẹ̀rí rere mi lọ báyìí. Sátánì ò gbọdọ̀ ní pàtàkì àti dá mi padà sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Sátánì ò gbọdọ̀ dá mi padà nígbà tí wọ́n ti mú mi wọnú yàrá tí mi ti mọ ní ẹ̀rí rere ní gbogbo ọjọ́ ayé mi lọ. Sátánì ò gbọdọ̀ dá mi padà bọ́ síta. Èyí ni mo ṣe ké iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi ń bọ́ sínú páńpẹ́ àti ètè àrékérekè Sátánì láti lè ní àǹfààní àti lè lé mi padà bọ́ síta kó nínú yàrá ẹ̀rí rere tí wọ́n ti mú mi wọ̀ yìí. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo fẹ́ mo kọ̀, tipá ti kúkú, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mo kọ̀, tipá ti kúkú, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mo kọ̀, àní tipá ti kúkú, iná Ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Èyí tí Sátánì àjọbọ òkùnkùn wọn ò fi nípa àti agbára láti lè mú mi bọ́, àní láti lè dá mi padà kó nínú yàrá ẹ̀rí rere tí wọ́n ti mú mi wọ̀ yé, àní láti lè mọ́ lè búkí mọ́ lè mi bá ṣe bọ́ sínú àrékérekè àti ẹ̀tàn rẹ̀. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Èyí tí àrékérekè Sátánì àti ìjọba òkùnkùn gbogbo àti àwọn ẹni bí àní òfin ní kò fi ní mú mi, àní òfin ní bọ́ sínú pápẹ́ wọn. Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Èyí tí Sátánì àti ìjọba òkùnkùn àní mo fi ní mú mi, mo fi ní fi pẹ́pẹ́, mo fi ní fi àrékérekè àti ẹ̀tàn wọn ni, àní mú mi kúrò, mú mi ṣubú kúrò níwájú rẹ láti dá mi padà kúrò nínú yàrá ẹ̀rí rere tí wọ́n mú mi wọ̀ yìí. Èyí tí mo fi ní bọ́ sínú páńpẹ́ àti àrékérekè Sátánì ìjọba òkùnkùn, àní láti lè jẹ́ ẹni tó padà sẹ́yìn jáde kúrò nínú yàrá ẹ̀rí rere tí wọ́n mú mi wọ̀ yìí. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Mo fẹ́ mo kọ̀, ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní mo fẹ́ mo kọ̀, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ṣe bí ẹni pé kí agbára pé àdúrà yìí nìkan ni ká gbà, ká má gbà mímọ́. Ètò pé Sátánì, ìfẹ́ kí Sátánì kó rí ẹnìkankan dá padà kó nínú yàrá ẹ̀rí rere tí Ọlọ́run mú wa wọ̀ yìí. Tó bá lè fi ìtara gbà, yóò ti dùn mí jù. Èyí tó pé kí ni Kété tẹ̀mí bá ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè, ìwọ náà gbọ́dọ̀ mọ jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè ni. Níbikíbi kó wù kó wà láyé, èèyàn ọkàn mi, tí èmi bá ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè wípé, ah, Ọlọ́run ti mọ̀rọ̀ ṣe rere mi ni o, ó yẹ kí ìwọ náà níbi tó wà náà, kó ìwọ náà kó lè mọ jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè fún gbogbo àwọn ènìyàn tí ó wà láyìíká rẹ̀. So fi ìtara ké ìgbà kẹta ní, káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Mo fẹ́ mo kọ̀ ya gbé wọ̀ mi. Èyí tí mo fi lè mọ ṣẹ́gun Sátánì àti àrékérekè rẹ̀. Èyí tí mo fi lè mọ ṣẹ́gun àwọn ọ̀tá àwọn ẹni ibi àti gbogbo àrékérekè wọn gbogbo, tí fi lè mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé, láti mọ́ lè ṣì mí lọ́nà, láti lè má lè dá mi padà kúrò nínú yàrá ìrere tí wọ́n lọ́wọ́ rẹ̀ ti mú mi wọ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ ṣẹ́gun Sátánì àti àrékérekè àti gbogbo àrígbìmọ̀ rẹ̀ gbogbo. Èyí tí mo fi lè ṣe gbogbo ṣíṣe ọ̀tá àti àrígbìmọ̀ àti gbogbo pẹ̀lú àrékérekè wọn gbogbo. Èyí tí gbogbo fi lè jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àti ẹ̀ṣẹ̀ mi pápátá. Èyí tí ẹnikẹ́ni nínú òfin nípa àti agbára láti lè dá mi padà kúrò nínú yàrá ẹ̀rí rere ayọ̀ tí wọ́n ti mú mi wọ̀nyẹ. Èyí tí yóò jẹ́ tèmi jẹ́jẹ́ ayérayé nípa ọkùnrin. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Ya kún fún ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ni mo béèrè fún o. Àní tí yóò ṣóhun kóhun kó àbí ẹnikẹ́ni kan. Àní tí ó lè jẹ́ mo lẹ́mi jáde padà kó nínú yàrá ìrere tí wọ́n ti mú mi wọ̀nyẹ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Àní láti mọ borí gbogbo tí ń ṣe àrékérekè Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo àwọn ẹni kàwé ní gbogbo gbogbo àti gbogbo ara wọn láti mọ tẹ̀ wọ́n ní àtẹ̀pá àti àtẹ̀gbé. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sẹ́. Ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èyí tí èmi ò fi lè jẹ́ iná àti àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí ń jẹ́, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ìrọ̀rùn ní gbogbo ọ̀nà mi. Èyí tí èrè mi yóò fi mọ tayọ ju gbogbo ènìyàn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbó wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára àti iná àti àrá jòló nínú rẹ, aṣẹ́gun tó dá aṣẹ́gun lọ nínú rẹ, láti mọ ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ àti gbogbo tí ń ṣe ọ̀tá àti agbára gbogbo wọn lọ́kọ́ pátá, láti mọ jẹ́ alágbára lórí gbogbo wọn. Èyí jẹ́ pé ẹ̀rí rere mi, ayọ̀ mi yóò mọ pọ̀ sí nígbà gbogbo. Oore ọpẹ́ mi, ayọ̀ mi yóò mọ pọ̀ sí nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí inú yàrá ẹ̀rí rere tí wọ́n mú mi wọ̀ yìí, èmi ò fi mọ gbìnlẹ̀, ẹ̀rí rere mi yóò sì mọ pọ̀ sí nígbà gbogbo láti mọ yin orúkọ ológo. Ìjẹ́ pé nípasẹ̀ ti ẹ̀rí rere mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ bọ́ lọ́wọ́ ogun Sátánì àti àrékérekè Sátánì àti ìjọba òkùnkùn gbogbo, láti táwọn ló ti mọ wọnú yàrá ẹ̀rí rere tiwọn náà lọ. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ gbìnlẹ̀, tí mo fi mọ pọ̀, tí mo fi mọ tayọ sí nígbà gbogbo, àì nínú yàrá ẹ̀rí rere tí wọ́n mú mi wọ̀ yìí, èyí tí mo fi mọ ní ẹ̀rí rere ayọ̀ tó ga tó lékè jọ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ níwájú rẹ, láti mọ yin orúkọ, láti mọ gbé orúkọ rẹ ga, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo ènìyàn níbikíbi tí wọ́n bá wà, àti máa ń gbúròó mi, ayé tiwọn náà yóò mọ wọ, yóò mọ gba ìyanu, àní wọ́n sì mọ wọnú yàrá ẹ̀rí rere tiwọn náà lọ, èyí tí àwọn lóṣù jẹ́ tí wọ́n mọ yin orúkọ, tí wọ́n mọ gbé orúkọ rẹ ga, wípé àní wọn náà mú àwọn náà gbó àwọn náà láàyè. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ mi, Nígbà tí o bá ń gbilẹ̀, tó ń gbòòrò sí, tó ń tayọ sí lójoojúmọ́ nínú yàrá ìrírí rẹ, kò sí àní-àní. Àwọn kan náà bẹ tí a gbé àwọn náà wọnú yàrá ìrírí wọn lọ nípa ẹ̀rí títí ẹ̀. Nítorí pé bí ọ̀nà ṣe ń bó ṣe ń pọ̀ sí yẹn, bẹ́ẹ̀ náà ni ọmọ jẹ́ orísun ìgbàlà fún àwọn mìíràn. Nítorí pé kí ni? Ọlọ́run mú ọ wọnú yàrá ìrírí lọ kí àwọn kan kí wọ́n lè dìde ni, kí àwọn kan kí wọ́n lè bọ́ nínú ogun, káwọn kan lè ní àǹfààní àti wọnú yàrá ìrírí wọn lọ. Ó wá rí pé bó ṣe ṣeré nípasẹ̀ ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, àwọn náà mọ wọnú yàrá ìrírí wọn tí wọ́n àmọ́ èèyàn Ọlọ́run lógo. Tí àwọn èèyàn, tí ẹnìkan bá ti ń ti pasẹ̀ èèyàn Ọlọ́run lógo, bẹ́ẹ̀ náà ni ẹ̀rí rere tiẹ̀ náà ó sì máa pọ̀ sí. Nítorí pé Ọlọ́run tó bá mọ sílẹ̀kùn ẹ̀rí rere yẹn fún ọ lójoojúmọ́. Ẹlẹ́ẹ̀kẹrin la wà. Ẹlẹ́ẹ̀kẹfà, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ni mo béèrè fún. Èyí tí ẹ̀rí rere mi yóò fi máa pọ̀ sí lójoojúmọ́, èyí tí èmi yóò fi máa tayọ sí lójoojúmọ́ nínú níní ẹ̀rí rere níwájú rẹ, nípa gbígbé orúkọ rẹ ga, láti máa mú ayé àwọn mìíràn bọ̀ nínú ogun, láti máa mú ayé àwọn mìíràn bọ̀ nínú wàhálà àti ìdààmú, àti wọnú ẹ̀rí rere ti yàrá ẹ̀rí rere tiwọn náà lọ. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ó máa mú mi tayọ, tí ó máa mú mi pọ̀ sí ní ọ̀tún ní ojoojúmọ́ ní òrèdóòrè nínú ẹ̀rí rere mi. Àìní ọmọ mú mi ga sí, ọmọ mú mi gbilẹ̀ sí nígbà gbogbo nínú yàrá ẹ̀rí rere tí wọ́n mú mi wọ̀nyí, láti mọ mú kí ẹ̀rí rere mi kó mọ pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mìíràn náà yóò mọ bọ́ nínú ogun, yóò mọ bọ́ nínú ìdè, yóò mọ bọ́ nínú wàhálà àti ìdààmú. Àwọn yóò sì mọ wọnú yàrá ẹ̀rí rere wọn lọ. Èyí tí ògo yóò rẹ yóò tún mọ pọ̀ sí lójoojúmọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tí kórè ayọ̀ mi àní yóò sì máa jẹ́ orísun ayọ̀ àti orísun ìgbàlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbówó mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbówó mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbówó mi lójijì. Èyí tí èmi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní àtúndà ìṣẹ́kọ̀, àní gbogbo ọ̀nà. Èyí tí èmi fi mọ kórè ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú àjọ ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní nípasẹ̀ tèmi, àní àwọn kórè ayọ̀ mi yóò tún máa jẹ́ orísun ayọ̀ fún ayé àwọn mìíràn, yóò tún máa jẹ́ orísun ìgbàlà àní fún ayé àwọn mìíràn, yóò tún máa jẹ́ orísun ìṣelógo àní fún àwọn mìíràn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bóyá èmi wọnú yàrá ìrírí mi lọ pátápátá. Gbogbo ẹni tó sọ pé òun fẹ́ dá mi padà síta kò sí mọ́. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo sí tèmi ní àṣepé. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi wọnú yàrá ẹ̀rí rere mi lọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹni tí ó dá mi padà síta kò sí kíni o, kò sí mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa oore ọ̀fẹ́ àti àánú àti agbára Ọlọ́run alààyè, èmi wọnú yàrá ẹ̀rí rere àti ìṣeré àti ìgbéga mi lọ. Ẹni tí ó dá mi padà síta ò sí mọ́ sẹ́, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run dá mi láre sẹ́. Àní mo wọnú yàrá àní ẹ̀rí rere ayọ̀ mi, ìgbéga àti ìṣeré mi lọ. Ẹni tí ó dá mi padà síta ò sí mọ́, nítorí pé Ọlọ́run aláṣepé ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ, ó sì ṣe gbogbo ti tèmi ní àṣepé. Mo wọnú yàrá ẹ̀rí rere àti ìṣeré mi àti ẹ̀rí rere mi lọ, àìṣeré mi pátápátá. Ẹni tí ó dá padà síta ò sí mọ́ sẹ́, ní orúkọ Jésù Kristi. Àní ẹni tí ó dá padà síta ò sí mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi wọnú yàrá ògo, mo wọnú yàrá ìgbéga mi, mo wọnú yàrá àṣeyọrí mi lọ. Ẹni tí ó lé mi padà síta kò sí mọ́.
Nínú àwọn tí wọ́n ṣìṣe tí wọ́n tún padà síta, èmi ò sí láàrin wọn mọ́, nítorí pé a ti ṣe tèmi ní àṣepé àtọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run ni, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, èmi ti wọnú yàrá ìṣeré àti gbéga àti àṣeyọrí mi lọ. Èmi ti wọnú yàrá ògo àti ìbùkún mi àti àṣeyọrí rere mi wá sí ìmúṣẹ rere mi lọ́wọ́. Ẹnikẹ́ni kan kò tún ní pàtàkì àti dá mi padà sẹ́yìn mọ́. Ẹnikẹ́ni kò tún ní pàtàkì àti dá mi padà síta mọ́. Ooo, àní gbogbo kóhun àìtó ní padà padà gbogbo ti di àṣepẹ́ àti ẹ̀ṣẹ̀ mi. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi àṣepé, ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Ooo, mo ti rí àánú àti ìrẹ̀fẹ́ Ọlọ́run gbà. Àní mo wọnú yàrá ògo, ìgbéga àti ìṣeré àti àṣeyọrí àti ìgbéga mi lọ àti ìmúṣẹ ìrere mi pápátá. Ẹnikẹ́ni ò tún ṣe agbára kágbára kò tún ṣe àní láti dá mi padà sẹ́yìn mọ́ ṣe, àní láti dá padà síta ní orúkọ Jésù Kristi. Àní mo wọnú ògo mi lọ, àní mo wọnú ìgbéga mi lọ, mo wọnú yàrá àṣeyọrí mi lọ. Ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ pátápátá nípa agbára àti àṣeyọrí bí ìlọ́jọ́ mi ṣe mọ́. Ẹni tí ọjà padà òṣì mọ́, àní wọn ẹ̀mí àṣekọ̀ òtún láì ní ayé mi mọ́. Nítorí pé Ọlọ́run ló ṣe gbogbo ṣe tèmi àṣepé, ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre pátápátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ìlọ́jọ́ ní ṣe mọ́, tí ọ̀sẹ̀ tuntun mi tún bẹ̀rẹ̀, ó yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀hún tuntun, ògo ńlá bẹ̀rẹ̀ sí fọ̀hún, ògo tuntun, ayọ̀ ńlá, èrè rere mi pátápátá ní ọ̀tún bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ju àtẹ̀yìnwá lọ. Àṣeyọrí ọ̀tun tó lógo jùlọ, ó yá, bẹ̀rẹ̀ nígbà ayé mi. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Nítorí pé Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ọjọ́ mi ṣe mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, ìwọ ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí fọ́hùn ògo tuntun àyíjú àtẹ̀yìnwá lọ. Ó yá, ìran rere ayọ̀ ògo tuntun mi, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn, bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ẹ̀rí rere ayọ̀ tuntun mi, ó yá, bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lọ. Àìrí àṣírí ayọ̀ ògo tó ga tó tàyọ̀ jùlọ rẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lọ. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní bí ọjọ́ ní ṣe mọ́, àní tí nínú ọ̀sẹ̀ tuntun mi náà tàtún bẹ̀rẹ̀ yìí, ní orúkọ Jésù Kristi, ó yá, ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí fọ́hùn ògo tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí fọ́hùn ògo tó ga tuntun tuntun. Ìran rere ayé gbogbo ní ọ̀tún tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Èsì àṣeyọrí ayé rere ní ayé mi ní ọ̀tún togotogo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, ó yá, bẹ̀rẹ̀ sí sin lọ, ó yá, bẹ̀rẹ̀ sí sin lọ. Èrè ayọ̀ gbogbo tó lógo tó tayọ̀ jùlọ, ó yá, bẹ̀rẹ̀ sí wọ́n tó bẹ̀rẹ̀ sí sin lọ. Nítorí wípé kìnìún Ọlọ́run ti gbó ṣe tẹ̀mí láti pé ó ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lórí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olórí, gbogbo ẹ̀yin aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára kó mọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè ìtí kò lè wálẹ̀ mọ́, láti mọ́ mú gbogbo rere mi wá sí múṣẹ, láti mọ́ mú mi ṣàṣọyọrí rere. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ kẹ́sì bẹ̀rẹ̀ tọ̀ mí wá. Tó ayé pè mí nítorí kí n tọ̀ yín lọ, àbí tó ayé ká pàdé, ká pàdé ara wa láì sí àdáyé tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, Ọlọ́run sì ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ lórí. Ìjẹ́ mo wí, mo tẹnumọ́ ní orúkọ Jésù Kristi, nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè tí mo rí gbà yìí tó ga tó tayọ tó fi gbọ̀n ní orúkọ Jésù. Yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ṣe mi láti ibi mímọ́ wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá àbí tẹ́ fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi ṣíwèé náà tí kàn mí, èyí láti sọ mi di ògo ńlá, èyí tẹ́nikẹ́ni ò lè bù mọ́lẹ̀ fi gbé pamọ́ àbí gbé pamọ́ àbí dojúkọ àyà sọ mi di ògo ńlá, èyí tẹ́nikẹ́ni ò dojúkọ dé pé wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé mọ́ àbí kò sí yóò mọ̀ ga sí lójoojúmọ́, láti sọ mi di àníṣe ẹ̀ láṣeyọrí oore ayọ̀ ní gbogbo ọ̀nà, àyà láti mọ gbogbo rẹ̀ nígbà ṣoṣo. Ọ̀yà, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Mo ní ìṣẹ̀lẹ̀ yẹn kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, mo ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olú gbogbo ẹ̀yin tẹ́ ìpẹ́ ní ọ̀tá ògo, ọ̀tá ìṣerere, àbínú àṣeyọrí, ìran rere, ọ̀yá, àtẹ̀yìn àti gbogbo agbára yín, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀, ẹ ṣòfò dànù. Ikú lé ń kò láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ gbogbo ìtẹ́ ìpè ayé ní ọ̀tá ògo àṣeyọrí ìrẹ́ rere wá sí ìmúṣẹ rere mi àní adánidúró anínára ayọ̀ lẹ́nu gbogbo yín, gbogbo yín àti agbára yín àti ẹ̀yin àti gbogbo agbára yín, kò sí tàbí ṣùgbọ́n àní àní kankan níbẹ̀. Ó yá, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù. Èyí tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé kí oṣó àti àjọmọ́sí wà láàyè, ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi, àní ẹ ṣòfò dànù. Èyí tó bá ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àti fi àkélé gbogbo gègé náà èké ìjọba ṣòṣòro àgìdànù, ó yá, ètò pẹ̀lú òṣòṣòro ní orúkọ Jésù, ẹ̀yà ìṣòfò dànù, àti ẹ̀ tí gbogbo àní ìṣòfò dànù. Àṣẹ ni o, kì í ṣàbá, nítorí pé àti dábìláre nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, àní ẹ ṣòfò dànù àti ẹ̀ tí gbogbo agbára yé, gbogbo ẹ̀yin ọ̀tá ògo anára yóò lẹ́nu àní adáni oṣù kan náà gbogbo tì ní àní amúyín ṣiṣẹ́ ní orúkọ Jésù, àní ìṣòfò dànù àti gbogbo ayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún yàrá ògo, yàrá ẹ̀rí rere tí o mú mi wọ̀ yìí, fún àṣepé ìgbàlọ́ tó tún ṣe nínú ayé mi ní òní nípasẹ̀ ọ̀rẹ́ àti ohun rẹ tí mo ti gbọ́, èyí tí a ti tó tó mọ̀ ṣe títí láéláé. Gba ọpẹ́ àti ìyìn. Lẹ́yìn rẹ̀, Olúwa, wá tó mọ jẹ́rìí agbára ju bó ṣe ń jẹ́rìí agbára rẹ lọ. Wá tó mọ̀ sọ àṣẹ iná ẹ̀mí àti agbára rẹ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ fọ̀nà rẹ hàn wa, láti mọ mú wa ṣe gbogbo nínú ìfẹ́ ìjọba ṣe ṣe lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹni tí kì í fi ìyẹn fún ìgbẹ́gbẹ́. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, àní fún ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ, àní nínú péjọpọ̀ wa, èyí jẹ́ pé ìwọ ti mú ẹnì kọ̀ọ̀kan wá wọnú yàrá ògo àti ìṣerere àti ìrere rẹ lọ, èyí tí kì yóò ṣe ògo tí ó sì lè jẹ́ ẹnì kọ̀ọ̀kan padà kó nu yàrá yẹn. Ògo ni fún orúkọ rẹ. Wọ́n á ṣe pé iṣẹ́ ìgbàlọ́ tó rẹ tí wọ́n tún ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan láti mọ mú ayé kọ̀ọ̀kan fọ̀ nínú ògo tí àti wá lọ. Olúwa, fún gbogbo ìdè èyí tí wọ́n ti já ní ayé ẹnì kọ̀ọ̀kan, fún gbogbo ogun tí wọ́n ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan, fún ìràpadà ọ̀tun tí wọ́n ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan nípa ìdá wa láì nípa orí ọ̀fẹ́ àtàlẹ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti àwa tí àwọn àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, ògo ni fún orúkọ rẹ. Èyí ni mo tún ṣe kélẹ̀ kan ṣe, ìwọ Ọlọ́run ògo, á tún mọ gba gbogbo ògo tí bó ṣe gba gbogbo ògo lọ, á tún mọ gba gbogbo ìjì bó ṣe gba gbogbo yọ, á tún mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Ìwà láàyè rẹ tí wọ́n tún mọ fi hàn bó ṣe fi hàn lọ, jẹ́ kí gbogbo kó mọ jẹ́ ti gbogbo ìjẹ́jẹ́ pátá, á tún mọ kọ́ wa, á tún mọ bọ́ wa, á tún mọ darí wa, á tún mọ fúra mọ̀nà ju bó ṣe fúra mọ̀nà lọ. Àìníjẹ́ ní orúkọ Jésù, á tún mọ gbé wa kó tún mọ gbé wa ju bó ṣe gbé wa ga lọ títí láwọn sì mẹ́rin mọ gbé orúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ká tó mọ tẹ̀síwájú, ẹ má ṣe gbàgbé láti jọ́ mẹ́kírẹ́jì, ìyẹn Wednesday, àti wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù lọ. Ẹ̀gbọ́n tẹ̀léra wọn náà ni. Tá a bá ti ń kó nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù, à ń wọnú ìyẹn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. Wo, má ṣe gba ẹnikẹ́ni láàyè àbí Sátánì àti ìjọba òkùnkùn láàyè láti dí ọ lọ́wọ́ láti fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run. Fi gbogbo agbára tó ní, gbogbo tí ń bẹ nínú ayé rẹ, fi yìn Ọlọ́run lógo, tijó tijó, tayọ̀tayọ̀. Nítorí pé kí ni? Ọlọ́run ti mú ọ wọnú ẹ̀rí rere, yàrá ẹ̀rí rere rẹ lọ títí ayérayé. Níwọ̀n bá tí wọ́n bá sì wà níwájú Ọlọ́run lọ́mọ rí. So bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́. Ohun kan tó tó wá dàbí ẹ tí mo fẹ́ sọ ni wípé kí ni? Mọ́ sinmi àti mọ́ gbàdúrà. Olúwa, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ láti mọ borí, láti mọ ṣẹ́gun gbogbo tí ń ṣe Sátánì àti àrékérekè rẹ̀, pàápàá jùlọ sọ mí di iná àti àrá tí ń jóni run àti àpáta nínú rẹ, èyí tí ń run gbogbo tí ń ṣe ogun ọ̀tá àti ẹ̀kùnkùn run pápátá. Nítorí pé kí ni? Àkókò yìí tí o ti wọnú yàrá ìrírí lọ, Sátánì yóò mọ lépa ti dá padà síta. Ìwọ ni o gbọ́dọ̀ sí kíni, o gbọ́dọ̀ gbà fún. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, ọba títí láì, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, ó fún mi nírànwọ́ rẹ, ọba títí láì, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan ó lọ́la orúkọ rẹ, àwímọ̀yẹ̀hún o. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láyé ó kí lérò ká gbogbo ayé Bàbá tó máa yẹ ọmọ ò lọ́la orúkọ rẹ̀. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn táwọn àbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, nítorí pé wọ́n lọ́n jẹ́ Ọlọ́run tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ìgbà ní orí oṣù ìṣòwò tuntun ara inú ayé nípa pàápàá fún ẹ̀kọ́ rẹ ọ̀tún ọ̀tún tó fi ń bọ́ wa lójoojúmọ́, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìnyín ọ fún yàrá ògo, yàrá ìrírí, yàrá ìyanu ètí wọ́n ti mú wa wọ̀ tí kì yóò sí ẹnikẹ́ni àtijọ́ boko àti sẹ́yìn kankan tí ó lè dá wa padà nípa agbára àti òrò ọ̀fẹ́ tó kó ṣe, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìnyín ọ láti mọ gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó dá wa láre nínú yàrá ògo, yàrá ìrírí tí Ọlọ́run ti mú wa wọ̀, tí gbogbo agbára tó fi ń jọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ láì wo tí ẹ̀ṣẹ̀ àtiwá gbogbo wa, ohunkóhun kò tún ní pàtàkì àti dá wa padà síta mọ́ ní orúkọ Jésù. Nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ohun tí ó dá wa padà síta kò nu yàrá yẹn ní orúkọ Jésù Kristi kò ní kàn wá. Àní bá pàdé, tàbá sì bá pàdé, àtẹ̀pàtẹ àtẹ̀pẹ̀ látẹ̀pa ní orúkọ Jésù Kristi. Nínú yàrá yẹn ní gbogbo ọjọ́ ayé wa lámọ̀ gbé nínú rẹ̀, a sì mọ̀ pọ̀ sínú rẹ̀ nínú yàrá yẹn. Ògo sì máa jẹ́ tọ́nà títí láéláé. Oore ọ̀fẹ́ tí Bàbá mọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.